Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my
Dáríjì wọ́n ní ẹ lè gba nǹkan jẹ lọ́wọ́ àwọn ọmọ yìí. I mean, for people like us tá a ti rí nǹkan tó dáa yìí, a lè rírọ àwọn ẹ̀ka tó pókè ẹ fún wa lómi mú bẹ́ẹ̀. Ẹ tún wá ní luck, àwọn èèyàn tún wá dúró tì yín, wọ́n tún wá support yín no matter what, no matter the case. Ẹ jẹ́ ká mọ ibi tá à ń lọ. Ẹ kàn fún wa ní gbó dúdú sán. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Mo ṣú ọ̀gan bàbá fún ara ẹ̀ gan mọ nǹkan tó ṣẹlẹ̀, but mí pé kó má lọ tọ́, kó má kíkiní kan má lọ tọwọ́ mi bá bàbá gan ń ṣe, because blessing tó lóun pé bàbá ó ti wẹ̀ sí bàbá lọ́wọ́, bàbá náà kására náà ní tòótọ́, but àwọn tó ṣojú ẹ̀ kò gbọ̀n kò ń gbà, wọn ò lè jáde láti wá sọ.
Wá jẹun mọ́ mi láìtàn.
Àdúrà sọ pé anybody tó bá lóun rí, tó bá lóun rẹ́gbọ́n after 12 lọ́jọ́ Monday, ó lẹ́ni yẹn ṣe lásán ni. Tani ò mọ̀ túmọ̀ ọ̀rọ̀ yẹn? That is to say, bàbá yẹn ti wà, ó ti wà die by that time, because ẹ̀jẹ̀ ẹ̀ ní as at that time he was speaking the truth. What do they court? Because court kó ló di pé ìyá wa bá ń jọ yẹn pé tó wà bẹ́ẹ̀, inú rú ni àwọn tó wà bẹ́ẹ̀ tó ń eavesdrop sí nǹkan tó ń sọ. Kó ló pé ìyá yẹn kúnlẹ̀ fún pé kíní kan pé ẹ wo nǹkan tí sì wà ẹ sọ, ṣé nǹkan tó ṣẹlẹ̀ ló sọ yẹn ni? Àwọn nǹkan tó ń sọ ń jọ yẹn nìyẹn láwọn tí mo gbọ́ lẹ́nu ẹ̀ pé ohun tó ń sọ nìyẹn. Kó ló di pé jọ̀ọ́ ọkọ mi, jọ̀ọ́ ọkọ mi, má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀. For how long? For how long? For how long ìyá Mohbad fẹ́ máa jìyà ẹ fún? Ó sì kò tí mọ nǹkan tó máa, kò tí mọ nǹkan tó máa, kò tí mọ nǹkan tó ìyà tó máa jẹun lọ́jọ́ iwájú.
Ó máa jẹ́ ìyá yìí dọ́jọ́ alẹ́ ẹ̀ ni, ó máa jẹ́ dọ́jọ́ alẹ́ ẹ̀.
Ah, ẹni tó yẹ kó gbọ̀n ìyà fún, tó yẹ kó kọ̀ ìyà fún, òun ló ṣe níṣe, òun ló waste dànù yẹn náà. Ẹ sọ fún mi, òun ló waste dànù yẹn. Opportunity mélòó bẹ́ẹ̀ ló máa ń wá sí, ló máa wá sí, ló máa wá sí life èèyàn? Opportunity mélòó bẹ́ẹ̀?
Yọ̀sà, ṣé mo pé ìgbà tí ìyá Mohbad lọ kẹ́rù ẹ̀ tó kù lé ọkọ, tí ìyá Mohbad lọ kẹ́rù ẹ̀ tó kù lé ọkọ ẹ̀, ọkọ ẹ̀ yẹn dìímú yẹn bẹ́ẹ̀ pé kó má fòun lóun ò lè dúró sínú ìyà, òun ò lè dúró sínú ìyà mọ́, òun ti lọ́mọ tó máa gbọ̀n ìyà fún un. Ó ń fọmọ yẹn yan gàn lójú bọ̀bọ́ yẹn, òun ò lè dúró sínú ìyà ẹ̀, òun ti lọ́mọ tó máa gbọ̀n ìyà fún un blabla. Bó ṣe ń fi Mohbad yan gàn lójú ọkọ ẹ̀ nìyẹn. Ó fi Mohbad yangàn yẹn lọ́nà ní bàbá yẹn ṣe ló ṣe rán òkò sínú ilé, inú ilé Mohbad. Ìyá Mohbad ló ṣe àfọwọ́fà ikú fọmọ yẹn. Ṣé ní àtàná ni wọn àti Wùnmí ti ń jà ni? Ìbọn náà ti ń jàjà wọn tipẹ́. Ibi tó bá ti nọra wọn, tó tilẹ̀kùn mọ́ra wọn, tó ń jàjàjà wọn, ibẹ̀ náà tún máa bára wọn sùn. Ìjà tún parí láàrin wọn kó tó di pé lè àjà gún lọ́rùn pa lélẹ́yìí. Ìyá Mohbad yìí ni ó dẹ̀ mọ̀ aṣọ tán ní kó lọ mú wá yẹn. Ó ti mọ̀ pé tán bá ré kinní yẹn, orí ìhun náà máa re sí yẹn ló ṣe faṣọ yẹn lẹ̀. Ó ti mọ̀ pé orí ìhun náà máa re sí. Torí ìwọ ló fa Ìwọ ló fa àfàsíà àṣàṣì tán, ìwọ ló jọ ń jùkò sínú ilé ọmọ yẹn, olórí burúkú ìyá.
Ó ti mọ̀, ó dà bẹ́ẹ̀. Ó wá lóhun, ṣé kò ti ṣe iṣẹ́ ìpè sílẹ̀ bẹ́ẹ̀ yẹn? Èpè ló máa fi sin wọnú kòtò. Èpè ṣe bá gbọ́n nǹkan tí Kàrímọ́ sọ gan on her own. Ó ló ah woman yẹn máa try fún, ó máa try fún, ó máa try fẹ́ bí yìí o.
Ẹ bá wa pa Mo ń gbé nǹkan lura lọ́wọ́.
Ní behind the scene, mọ́mí jẹ́ láwọn ti bá ìyá Mohbad sọ̀rọ̀. Ìyá Mohbad, ẹ súnmọ́ bàbá yìí, ẹ súnmọ́ bàbá yìí. Ok, ẹ gba nọ́mbà bàbá yìí. Oní kò tí ì need, ẹ má ti fún nọ́mbà, ẹ jẹ́ kójú ẹ̀ kó sì go. That is a statement of fact. Ohun tó wà nú ẹ̀ ló pọ̀ fún woman yẹn. Ẹni yẹn, ẹni yẹn, ẹni ọ̀ ẹni yẹn.
Láti fàájì show yìí o.
Ah, ṣebí Ṣebí mọ́mí jẹ́ yẹn ló ṣe ṣóòfù lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ nígbà tó lóun rí curse tó wà lórí ilé. Wọ́n ṣépè fún ọmọ èèyàn, ìwọ rí yẹn, ó gbọ́ yẹn, ẹni wá ṣe dá padà. Ìwọ ṣe wá, wọ́n ṣe wá sọ fún ẹ pé kí wọ́n náà kó ṣe dá padà fún ẹni yẹn. Ah, abiyamọ tòótọ́. Ẹ wo èpè tó dáa ní kí bá wọn fún o. Ìyá Mohbad, I am sorry for you.
Gan. Thank you.
Thank you, my brother.
Ṣé òun ti gbàgbé pé Wùnmí gan ti gbọ́mọ ṣépè ni?
Thank you.
Wùnmí ti lọ́mọ yẹn, ó lọ́mọ yẹn ò ní tó 26 mọ́ òun lọ́wọ́, ṣó ti gbàgbé ni? Nínú tape àyà àti àyàn àti ó ti gbọ́mọ yẹn ṣépè náà.
Àdúrà gbé mi. Àdúrà gbé mi.
Ẹ jọ̀ọ́ náà sà, yes sir. Ẹ jọ̀ọ́ sà, ẹ̀hún ẹ wò ó, ẹ jọ̀ọ́ ẹ má bínú o, kò ọ̀rọ̀ tèmi fẹ́ sọ kò fi bẹ́ẹ̀ dá lórí ẹ̀hún ìyá Mohbad. Ọ̀rọ̀ bàbá Mohbad yẹn gangan gan,
Thank you for the gift.
ọ̀rọ̀ bàbá Mohbad yẹn gangan ló ká wa lára.
Focus.
Bẹ́ẹ̀ sà, ṣe rí sà, ní ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, nǹkan tí mo kọ́ fẹ́ sọ kankan ni pé ṣé ẹ mọ̀ pé about 75% àwọn èèyàn ìsìn wọ́n sì ń believe pé bàbá Mohbad, wípé property yẹn ni bàbá yẹn kàn lé káàkiri.
Yẹmisí.
Wọ́n lo, ẹ mọ̀ pé ní ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, wọ́n lo the power of blog, àwọn blogger yẹn. Ẹ wo gbogbo àwọn secret tó ń jáde nísìnyí, àwọn voice note oríṣiríṣi. Ẹ̀yin ẹ bá rí blogger kankan tó post ẹ̀, àrí wọn, ààrẹ nìkankan ní wọn tó post ẹ̀. Nǹkan tó ń ṣe fún bàbá yìí, tó ń lo blog bòrìbò, ó dà pé nǹkan táwọn people yìí náà nídìí nìyẹn. A nídìí láti jẹ́ kí ara yé gbogbo àwọn ènìyàn kan mọ nǹkan tó ń ṣe. Mo even about 80% àwọn èèyàn sì believe. Èkó yẹn nìkan ni mo lè sọ. Even gan àwọn kan tó sì wà lẹ́kọ̀ọ́ tí ń wò pé à bàbá yìí bàbá, àwọn èèyàn ò tí wọ́n tí mọ gbogbo àwọn nǹkan tó ń jáde nísìnyí. Àwọn èèyàn kan wọn tí mọ̀ pé à nǹkan báyìí báyìí báyìí, à nǹkan báyìí báyìí báyìí, à bàbá yìí àti báwo. Ẹjọ́ náà mi mọ, èmi ò mọ bí mo ṣe, torí èmi mo kàn ń rò, torí ó máa ń dùn mí tí n bá fẹ́ sọ̀rọ̀, tá a bá ń sọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ ẹlòmíì báyìí, ẹlòmíì nǹkan tó máa kọ́kọ́ sọ ni pé à bàbá wo, bàbá tó jẹ́ pé ẹ ń wọṣọ, bàbá tó jẹ́ pé property nìkan ló wà fún nǹkan kan.
Tọ́. Mo ti dé padà. Okùnrin la fi ń gbé tì.
Ẹ káàbọ̀ sà. Ẹ káàbọ̀ sà.
Ah.
Ọ̀dà láti wọ́n flag the show yìí gan seriously.
Wàláì wọ́n flag ẹ̀mọ́ èmi gan rí.
Ẹ bá wa tap o.
Wọ́n flag ẹ̀ majestically. Majestically. Ẹ jọ̀ọ́, ṣé ń gbọ́ mi audible? Am I audible?
À ń gbọ́ yín sà, à ń gbọ́ yín sà.
So
Yes, you are
ṣáà tí Yétúndé ti sọ̀rọ̀. Máa àdúrà gbé mi.
Mi ò tí sọ̀rọ̀.
Ok. Ṣé ẹ ti sọ̀rọ̀ ni? Ọ̀yà Ẹgbẹ́ Ẹgbẹ́ sí mic.
Mi ò sọ̀rọ̀. Ok, kí n gbẹ́nu sí mic. Ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀ bí o. Everybody. A kú ètò. Kàrímọ́, báwo ni ṣàlàáfíà ní ṣó wà pa? Ẹlẹ́dàá dídé.
Àlàáfíà mà, ẹ káàárọ̀ mà, àlàáfíà mà, ṣẹ́yìn náà wà òkè, àlàáfíà mà.
Ẹlẹ́dàá dídé mo wà mo wà òkè.
Yes ma.
Mọ́mí Láìtàn, ẹ ǹlẹ́ o. Ẹ kú tọ́jú o.
Ẹ káàárọ̀ o.
A kú ọ̀rọ̀ ọmọ o.
Mummy Kàrímọ́ lẹ máa pè mí o, mummy Títílayọ̀.
Ok, ah, mummy tí ẹ mọ̀ pé Kàrímọ́ Títílayọ̀ orúkọ mi nìyẹn. Second name mi nìyẹn.
Grandma Àbíkẹ́ ni wọ́n o, Grandma Àbíkẹ́.
Olórúkọ kan náà lèmi àti Kàrímọ́ o. Mummy Títílayọ̀.
Máa mò ń jẹ́ yín bẹ́ẹ̀ tí ṣe ń pè mí, mò ń dẹ́hùn bẹ́ẹ̀ sà, mò ń jẹ́ o.
Tẹ bá dẹ̀ máa address mi náà, ẹ̀gbọ́n Kàrímọ́ ní kẹ́ address mi.
Ah, ẹ̀yin ò ṣe daddy Títílayọ̀.
Èmi ò ṣe daddy Títílayọ̀. Ẹ ọ bọ́dà Títílayọ̀ lèmi.
Ó dáa, mo ti gbọ́.
Bọ̀dá ẹ̀ àbúrò mi ni.
Bọ̀dá Títílayọ̀.
Èmi náà ya adopt ẹ̀. Èmi náà ya
Bọ̀dá Títílayọ̀, mo ti pè yín bọ̀dá Títílayọ̀ doctor bọ̀dá Latisneh. Onílé ní doctor bọ̀dá Latisneh.
Ẹni tí ò gbádùn, ẹni ò gbádùn.
Àbí o, a kó ètò. Ẹ jẹ́ ká wá wọnú ọ̀rọ̀ lọ. Ìyá Mohbad, ṣe rọ̀rọ̀ ìyá Mohbad yẹn, àtijẹ́ta lèmi tí ń fún jẹ, èmi dẹ̀ ti sọ pé mi ò ní padà lẹ́yìn ẹ̀. Back to back ni mo máa fún.
Mi ráyè wọ orí platform olórí ẹbí ní láyé ìjẹta tàná, ṣùgbọ́n mo lọ sórí platform ẹ, orí ẹ̀hún Kàrímọ́ àfúnjẹ́ ń bẹ̀ lálẹ́ ìjẹta mọ́jú àná. Ọ̀dọ̀ wa náà ní ọ̀dọ̀ àwa coven àfúnjẹ́ ń bẹ̀ dáadáa. Ṣáré ni àwọn tó bá ń gbé wá pé kí ẹ bàbá àti ìyá Mohbad ẹ pé kán jẹ́ kán padà, ìgbà yẹn náà máa tó rí justice. Bàbá ńlá irọ́ ni lọ́dọ̀ tiwa o. Lórí justice for Mohbad wa yìí, omi ìmọ̀ àwọn bóyá àwọn anti justice náà ń gbé wá pé kán jẹ́ kí bàbá Mohbad àti ìyá Mohbad kan padà, I don't know, but lórí justice for Mohbad yìí o, kò sí nǹkan tó jọ mọ́. A ti fún ìyá Mohbad ní chance lálákọ̀ọ́kọ́, ó dẹ̀ ti misuse ẹ̀, kò dẹ̀ ní privilege ẹ̀ ní láàrin wa. A lè gba ìyá Mohbad padà wá sáàrin wa mọ́ láyé, kò ṣeé ṣe mọ́ fàbàdà. Kí ìyá Mohbad kó sì kó kórí burúkú ẹ̀ lọ, ẹlẹ́sẹ̀ dájú délẹ̀, àwa láàrin wa mọ́. A máa gba justice fún Lérí Olúwa ọmọ Joseph Alọ́ba. Ó máa rí justice, ó máa gba justice. Kò ń ṣègbà tí ìyá Mohbad bá wá sáàrin wa la máa rí justice. Àti ẹ̀fẹ́ nǹkan kan àfẹ́gbọ́rọ̀ kankan lórí gbogbo ọ̀rọ̀ tó fẹ́ sọ, gbogbo ẹ̀ ti wà tape down. Ìyá Mohbad, ìyá Mohbad, àṣírí ẹ̀ ti tú, ọ̀rọ̀ ẹ̀ wà ń ta ń bẹ̀ yẹn. Sórí ikú tó fẹ́ kú yẹn, ó máa kúkú yẹn last last ni, torí gbohùn olúgbohùn gbohùn tó bá wa aṣọ olúgbohùn gbohùn interviewer, ó ti bá wa gbóhùn ẹ, ó dẹ̀ ti wà ní street of TikTok, all over the world náà ti gbọ́. Ó dẹ̀ pọ̀ yẹn yẹn. Ó gbọ́ tí Bukky Jesse sọ pé ó pọ̀ yẹn yẹn, ó pọ̀ yẹn yẹn. So wà nídìí ẹ mọ́ láàrin wa. Kò ń ṣèwọ ló máa wá fún wa, ló máa fún Ìlérí Olúwa ní justice. Bó dẹ̀ ṣe wà yẹn, tó bá ṣọ́ra gan, ìwọ bọ́sẹ̀.
Ṣé ká play? Ẹ má bínú, àti Yétúndé, one minute. Ẹ̀yin comment section, ṣé ká play new voice note? Ó pọ̀ lẹ́bi yanrìn o.
Ó pọ̀ lẹ́yìn yẹn.
Ó pọ̀ lẹ́ o.
Pọ̀ lẹ̀. Ó pọ̀ lẹ̀.
Ṣé ẹ fẹ́ gbọ́ voice note?
A fẹ́ gbọ́ o.
Wàláì voice.
A fẹ́ gbọ́.
Bẹ́ẹ̀ tí ń rí ẹ̀yin comment section èké, ah, ẹ̀yin comment section yìí, ẹ lè make heaven.
Ó pọ̀ lẹ́yìn yẹn. Abọ́sẹ̀dé Alámọ̀là olóbùsàn ìyá, àwa ò fẹ́ láàrin justice for Mohbad. Àwa ò fẹ́ kó o lọ, àwa ò fẹ́ o, àwa ò fẹ́ kó o wá o sáàrin àwa justice for Mohbad o. Àwa ò fẹ́ ẹ mọ́ o. Abọ́sẹ̀dé Alámàlà, àwa ò fẹ́ ẹ mọ́ o láàrin àwa justice for Mohbad o. Àwa ò fẹ́ ẹ mọ́ o. Kó sì dànù o, kó sì lọ, kó sì lọ, àfẹ́mọ́. Ẹlẹ́sẹ̀ dagboru, ẹlẹ́sẹ̀ burúkú, ẹlẹ́sẹ̀ ìyàlẹ́sẹ̀, ìyá òṣì, ìyá òfò. Àwọn wo ló fẹ́ máa embrace sórí owó tó gbé lọ tó gbà yẹn sẹ́ a ló máa pọ̀, torí olè ló wá jà láàrin justice for Mohbad. Ọmọ Kàrímọ́ yìí wàdúrù kan tó ọmọ yẹn lose. Ọmọ yẹn ti torí tiẹ̀, ó sá kúrò ní state ibi tó wà, ó lọ sí another new state, ó ṣẹ̀ṣẹ̀ tún lọ bẹ̀rẹ̀ new life lamẹ́ríkà wa ń bí. Tó bá kúrò ní state ibi tó bá wà, tó ti mọwọ́, tó ti mojú dáadáa, tó bá lọ sí another state, ó dàbí pé ó ṣẹ̀ dé sí Amẹ́ríkà ni.
Àwọn flag Kìíní ẹ̀ẹ́dẹ̀ bá mi share ẹ̀.
Ó dẹ̀ pé ó ṣẹ̀ dé sí Amẹ́ríkà ni. Ẹ́ ó wá lọ, ọmọ yẹn wá kúrò ní state ibi tó wà, ó wá gba another state lọ títorí tiẹ̀. Ya Mohbad, kí ló fi sán fọmọ yẹn? Ẹ jọ, ṣé mo wà audible? Ṣé mo wà audible?
Wàláì wọ́n flag.
Yes ma, yes ma. On flag ni. Yes ma.
Wọ́n flag show yìí gan.
Torí kò easy kò relocate kúrò ní state ibi tó wà, state ibi tó ti wà use mọ́ dáadáa, tó ti mọjú, tó ti mọ gbogbo in and out to state yẹn, kò wá kọ̀ wò all of a sudden without any planning pé I want to leave this state, I want to relocate to another state. Kò sí planning, kò sí nǹkan kan. Ọmọ yẹn kọ̀ dé gbéra, àwọn àtòun àti family ẹ̀, wọ́n bára wọn ní another state. Ìyá Mohbad, all because of you. Gbogbo 401(k), gbogbo benefit tó yẹ kọ́mọ yẹn gbà níbi tó ti ń ṣiṣẹ́ for the past 10 years, tó yẹ kọ́mọ yẹn dúró gbà, tó ń ṣe pé bóyá tó bá jẹ́ pé bó ṣe wà yẹn fúnra ẹ̀ ló kó lẹ́nu iṣẹ́ yẹn, Ọlọ́run jẹ́ kó lè rí àwọn benefit bẹ̀yẹn, Ọlọ́run jẹ́ kó lè rí gbà ni. Ó jẹ́ kọ́mọ yẹn kó dúró gbà. Ìyá Mohbad ti torí títí ẹni wo gbogbo oríṣiríṣi ọ̀tá tọmọ Kàrímọ́ yìí tó ti fara gbà because of you. Ìyá Mohbad, olórí burúkú ló ṣe ẹ. Wọ́n tún mú ọmọ ẹ̀, wọ́n tún bẹ̀rẹ̀ sí ní gbé ọ̀tá àwọn ọmọ ẹ̀ ṣe pé ó tún send fídíò yẹn sí ẹ. Orí báyìí, o ò dẹ̀ pé Kàrímọ́ after wàá máa pe Kàrímọ́ lẹ́nìí.
The next thing tó máa ṣe báyìí, kò bọ́ta ni.
Wọn ò tí ì pè mí o, wọn ò pè mí dé ní iyọ̀.
Ẹ̀rí bẹ́ẹ̀ yẹn.
Wọn ò pè mí o.
Ìyẹn náà wá bọ́ta, ìyẹn náà Kàrímọ́ yẹn náà wá bọ́ta, á máa ṣe ẹ má búya Mohbad o. Mo máa ń wò gbà yẹn pé ẹ má búya Mohbad o.
Ẹ má búya Mohbad lọ, àbí Ó ń ṣe ó ń ṣe ṣe tiẹ̀ ni.
Gbogbo nǹkan tó wá ṣe fún ẹ sìn, owó ìbojú ọ̀tá ẹ̀ jẹ́.
Ẹ wo nǹkan tó fi sán sùn, ẹ wo nǹkan tó fi sán, ẹ wo nǹkan tí ìyá Mohbad fi sán fún. Ẹ wo nǹkan tó fi sán. Ẹ ìwọ olórí burúkú Abọ́sẹ̀dé, wá bọ́ta, ó wá ṣáná sí kámẹ́rà, ó wá ń sọ pé ẹnikẹ́ni tó bá ṣépè fún Pápá Lòlò, ọmọ àlè tí Wùnmí gbé dání sọ́wọ́, oní báyìí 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 ló ṣe máa rí fún onítọ̀hún yẹn fúru gbì. Ìyá Mohbad Abọ́sẹ̀dé, a ò rí páyé ẹ ti táyé ẹ ti bàjẹ́, ò rí páláì
Ọmọ yẹn lórí platform wa bí ọmọ yẹn ń ṣe Pápá Lolo lórí platform wa, Adigun ni o.
Adigun, Adigun alápòkà.
Adigun ní ìgbà yẹn.
Pápá Lolo, Adigun alápòkà. Ìgbà tí Pápá Lolo Adigun alápòkà ń bọ̀, ó ti gbá pòkà dání sẹ́gbẹ̀ẹ́.
Adigun ni o.
Adigun alápòkà, Pápá Lolo, ó gbá pòkà, àpò ikú, ó gbé sẹ́gbẹ̀ẹ́ wá wá fi mọ́mọ́ lọ́mọ lọ. Adigun alápòkà, Pápá Lolo, èmi sì máa pè é nìyẹn o. Adigun alápòkà, wọn ní Adigun lórúkọ ẹ̀. Ó wá ń ṣépè fọmọ ọlọ́mọ ìyá Mohbad sórí gbogbo èpè tó ṣẹ́ lórí gbogbo lórí ọ̀rọ̀ Kàrímọ́ àti ìdílé ẹ̀, ó bọ́ sórí ẹ̀ padà, back to sender ni.
No, kò ṣépè fún Kàrímọ́ o, kò ṣépè fún Kàrímọ́ o.
Ó ṣe wọn ní ó ṣépè fún ẹni tó ṣépè fún ilé ẹ Pápá Lolo.
Bọ̀dá Láti, ó ṣẹ̀.
Adigun alápò
Ó ṣẹ̀ bọ̀dá Láti. Èyí tó yẹ kó fi pè mí padà, ó wá bọ́ta, ó wá ṣépè pẹ́ni tó bá ṣépè fún Liam.
Ó ṣépè.
Ìyá Mohbad pè mí lóru pé àwọn gbé nǹkan kan online, pé kí n send ibi tí Jókòtádé àti Pinky ti sọ pé àwọn máa gbọmọ lọ́wọ́ ọ̀tá mi fún àwọn. Mo dẹ̀ send ẹ̀ sí wọn. Èyí tó wá yẹ kó fi pè mí padà pé àmọ́ ti gbọ́ nǹkan yẹn, tẹ́ bá tiẹ̀ máa bá mi wí, ẹ̀ pè mí padà pé àìbá má ti bínú tó yẹn, ẹ tiẹ̀ sì pè mí padà, ẹ wàá pè mí padà, ẹ wá ń ṣẹ́ ìpè as ìyá bàbá tẹ́ pera yín. Ìyá ọkọ tèmi náà, ìyá ọkọ mi ò gbọ́ ta, òun náà ti dá ìpè yín padà fún ẹ ṣe ṣe. Ìyá ọkọ tèmi náà ti dá padà fún yín ní wòwò.
Kò jù bẹ́ẹ̀ lọ.
So kò jù bẹ́ẹ̀ lọ.
Do me and do you ni you ṣépè for me, I ṣépè for you back ni.
Kò jù bẹ́ẹ̀
Kò sí nǹkan tó bá dìnnú ẹ̀. So kí ìyá ọkọ tiẹ̀ náà máa fáyà fún padà. Àdìgún alápòkà tó jọ́ lójú, tó yẹ pé ọmọ ọlọ́mọ, ọmọ ọlọ́mọ tó jọ́ lójú, tó ń ṣọmọ ẹ̀, tó ń ṣàtọ̀ ọmọ ẹ̀ ló bí ọmọ yẹn tó jọ́ lójú, tó torí ẹ̀ tó fẹ́ para ẹ̀ lé lórí, tó fẹ́ para ẹ̀ kú lórí, tó fẹ́ rí, tó fẹ́ wá justice fọmọ ọmọ tiẹ̀ tó gbé Wùnmí, tó gbé dání sọ́wọ́, tó ń ṣìjẹ́ kiri. Aláìlójútì obìnrin kan fún náà lè pè padà gbogbo ìpẹ́ tó bá ṣẹ́ lórí Kàrímọ́.
Olórí ẹbí, ẹ jọ̀ọ́, mummy Yétúndé, ẹ jọ̀ọ́.
Alámàlà.
Ẹ ló mummy Yétúndé, ẹ jọ̀ọ́, wọ́n ní pé Coffee ó ń play new Wunmi voice note. Olórí ẹbí, wọ́n ní sister Coffee, wọ́n náà ń play new Wunmi voice note, bóyá kẹ́ check ẹ̀ sà.
Ní Wùnmí voice note àbí tí Mohbad?
Ọyá máa sọ̀rọ̀ àti Yétúndé kí n
Wọ́n kọ síbí, ẹ wo ìsàlẹ̀.
Ok.
Ẹ àti Yétúndé, ẹ tètè sọ, ẹ tètè sọ̀rọ̀ yín kí n tó débẹ̀.
So ìyá Mohbad, kò sẹ́ni tó máa gbẹ̀ máa wò fẹ́ mọ́ lọ́dọ̀ wa, kó ṣe orí burúkú ẹsẹ̀ orí burúkú ẹ̀ kó síwájú, àwọn ò fẹ́ lọ́dọ̀ wa ń bímọ. Gbogbo èpè tó bá dẹ̀ ṣe fún Kàrímọ́, gbogbo ẹ̀ máa dà lọ lórí ni.
Ẹ jọ, ẹ ó dọ̀nà, ẹ jọ̀ọ́ má bínú, àti Yétúndé, one minute ma.
Now she has now switched to that voice note pé mummy Abẹ́fẹ́ and mummy kìíní kan, the voice note that they are hearing, pé that doesn't bother her, it doesn't move her. If the police want her to come 1 million times, she will go.
Bring guys here we can and all of us see laugh because bloggers for to eat. All these people bringing out all of this, they are hungry and they need to eat. So they have to go.
Ah, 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 ah. Wait, wọ́n ní she said all these bloggers, all these people bringing out these things, they are hungry. They need to eat. They are hungry. We are hungry. We need to eat. From Wumi's voice note, we need to eat. We are hungry.
So I feel like the more are still coming and I'm not moved to come in because I
More are still coming. You will still hear more.
And I'm not moved.
Yes, you will still hear more.
Those of you that are hungry, ebi ló ń pa mọ́nàmọ́ná kú. You will hungry till you hear the next voice note. More are still coming. Bẹ́ẹ̀ni, I'm not moved. I am not moved. Kò kàn mí. Kò kàn mí. Ẹ má dẹ́rù oko ńlá barúgbó ti tèmi. I'm not moved. If you like, Bukky Jesse àbí kí ló ń jẹ́, bring more. Bring more voice notes. I don't care. I care less. Kò kàn mí. Nǹkan tí Wùmí sọ fún wa nìyẹn. Mo gbọ́ yẹn dáadáa clearly.
And all these things that would that be because me, I know what I bring my way out of, and nothing can take me back there again. No.
Hey, you are bringing voice notes. You thought I would be way down. You are bringing Iya Mohbad's voice note. You thought I will go and hang myself. No, ẹ ti ṣí èrè. I know what I pay. I've paved my way out. I know how I paved my way out. Àbí ẹ̀gbẹ́ ìbò yẹn ni. She said so. I know how I paved my way out. Voice note ìyá Mohbad, ìyá Mohbad àbí èèyàn àbí ajá. Ìyá Mohbad Abọ́sẹ̀dé àbí ajá. Who is ìyá Mohbad? I have paid. I know how I paved my way out. So this your voice note that you are bringing is rubbish.
Nobody, I said it, nobody, me, nobody in this world, no voice note. In fact, cause for anything. I said, because social media will not be the judge of all of this thing that I do.
Nobody. Ah, Ìyá Mohbad, Ìyá Mohbad, nobody in this world. Bukky Jesse, you are playing voice note. I repeat, nobody in this world can ṣe kíni, can bring you down àbí kíni. I said I have paved my way out. Let them invite me. I'm ready to go. I am ready to go. So don't just say you are bringing voice note and maybe I will not be panic. I will not panic, shishi. Shishi, I will not panic. No voice note can bring me down.
And my mommy is been there for me. She doesn't necessarily
My mommy is there for me. My mommy is in America. My mommy is there for me. Both physically, emotionally, my mommy is there. My mommy is there for me. You guys should fuck off. Fuck off with your useless voice note. I don't care.
Come and start creating all these things and all this nonsense. But she's there for me. She's been praying for me. And I'm very sure that her prayers will take a while, maybe a while on my feet.
Karima, Karima, my mother is there. Karima, my mother has been praying for me, and I know that her prayers are working for me. Karima, get fuck off. Àbí báwo lẹ ṣe ń sọ ní Amẹ́ríkà tẹ̀ máa ti ń sọ fuck off yìí? Fuck off. My mother is there. My mother is there. So, Karimo, get out of here. Ẹ má bínú. Ẹ má bínú kán. Àwọn slang yìí sọ ni ẹ má bínú. Ẹ̀mí ẹ̀ bínú.
Ọmọ yìí ò ní Ọmọ yìí ò ní rí, kò wà remorseful kankan rárá rárá, kò tiẹ̀ kò fẹ́ gbà, kò fẹ́ gree, you know what I mean?
Ẹ mọ mi.
I just
Ẹ máa bú kọ́ńfì sí kọ́ńfì ò gbé ìbò.
Nothing can shake me.
Ẹ̀hẹ́, ṣe gbọ́? Ṣe gbọ́? Nothing can shake me. Ẹ get out. Get out. Nothing can shake me. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ̀ ń play voice note gbóyún ẹ wá dà sórí gbá. Ẹ ìyẹn náà ló ń jẹ́ BJ. Ó ní I will give it all of them. I will give it all of them. Wọ́n ní ká máa dà kiri. Wọ́n ní ká máa dà sórí gbá yẹn. She now gave every one of them. Wọ́n wá ń pín sórí gbá yẹ̀yẹ̀yẹ̀. Wọ́n pín sórí gbá. It will not shake me. It will never shake me.
Every other was are talking to me and they know. You understand? I'm human. It is normal for me to react to things from this world. I know how to always get myself back in check. And my son is one Person that keeps me going. If I die today, who go take care of me? I'm nobody. If Papa dies, what wetin dey do am? So talk about ṣe mí lẹ́yìn, the boy will be miserable. And that one itself will take out for me, not for me strength. I don't think nobody can bring me down. For me to have been here standing, nobody. They
Ṣé ẹ ti gbọ́? At least if I did not hear anyone, anything she has said, she said nobody can bring me down. Ṣé ẹ gbọ́ ni? Nobody, I repeat, nobody can bring me down. Ìwọ, what is voice note? And so àti kítúni àti kítúni ẹ he said, he now said ẹ àti BJ yẹn náà, àti BJ yẹn ẹ ó wá ń Fèmí sí suspense, ó ń fi mí sí suspense that more are still coming. This one is just small something. More are still coming. The body of Eta Gangan is still coming. I'm not shaking. I remain unshakable. Ah, hey, ọmọ yìí ó ti gbójúlé nǹkan.
People dey ṣe ó ṣe ń joking. They should bring out real voice note. Màmá sọ̀rọ̀, èmi náà sọ, everybody ló Èmi náà sọ̀rọ̀ màmá.
Ẹjọ́ ẹ̀kọ́, ẹjọ́ ìyá Mohbad.
Bẹ́ẹ̀ni.
All those things are normal.
Bring out everything.
Mo sọ̀rọ̀ màmá, bàbá sọ̀rọ̀ mi.
Bring out everything. Bring out every audio. Bring out every voice note. Yes, ó ti dá sí rough, ọmọ ẹ̀ ti dá sí rough. After all, èmi sọ̀rọ̀, èmi náà máa ń sọ̀rọ̀ màmá. Màmá náà sọ̀rọ̀ mi, bàbá náà sọ̀rọ̀ mi, and so àti kí tún ni o. Ẹ̀hẹ́n. After all, After all, I do gossip Abosede too.
Sọ̀rọ̀ màmá, everybody.
Yes, I do gossip Abosede. I do gossip Baba Mohbad. Baba Mohbad also gossip me. Oh, he gossip me also. He gossip Abosede. We are gossiping ourselves. We are all gossipers. So bring it on. I go show you say your voice note no dey move me. Your voice note no dey move me. Bọ́ síbí kò fà sẹ́yìn jẹ́ wèrè ọmọ òṣì.
Here standing, nobody. In fact, gbogbo ohun táwọn people yẹn ṣe, wọ́n ṣe ń joking. They should bring out real voice note. Màmá sọ̀rọ̀, èmi náà sọ, everybody ló jọ sọ̀rọ̀ ara wọn. Èmi náà sọ̀rọ̀ màmá.
He said, you saw this video, all this audio, all this VN wey una dey play, dey dance around, eh, dey dance. Even Comfy sef, she say she be content creator, she don dey create content because of voice note. Yes, na we all of us for that family, we dey gossip ourselves. Wetin you wan do? Wetin all of una wan do na come dey dance around, come dey happy o, come dey happy, come dey form this thing on top of your panel, come dey use me dey do content. Na hungry dey catch una, all of una. Na hunger dey catch una. So we are all gossipers in our family. Bring it on. You cannot bring me down. Nobody, none of you. Ọmọwùmí, wo, ṣé o ti rí ìgbójú tó rò pé o fẹ́ lò yìí? Ọmọwùmí, na e get some gossip wey be say you go gossip, na im go carry you enter that kirikiri. Yes, you come dey do, come dey form Van Damme. Shey you see now, guys, look at just on, just, you know, look at the way she was talking when she was talking about her mother. That my mother, she's with me, she cannot be coming online because of the shenanigans online, because of the gbas they are doing. My mother doesn't like that. She's too tush. My mother is too tush, you know, to be coming to this gbas to the people that are hungry. Eh? She cannot just, you know, she can't mingle with people that are hungry online. She's too tush for that. And now, you know the tone she used in talking about her mother. Come and see the tone she's now using now. You know, when she was talking, we cannot even hear her. We cannot understand her. Now, when she wanted to talk about vote now, she clear her throat. Wunmi clear her throat. Wunmi, tí ẹ máa ta lórí bíi. Thank you so much. Àwa làwa hungry. Yes, na our hunger be that. Nothing concern you.
Let us hungry in peace. Wunmi, let us hungry in peace. Ayé ẹ̀ máa ta àníṣe ò ní rí ibùjókòó ayọ̀ mọ́ ní Nàìjíríà yìí, orí ẹ̀ bàjẹ́.
Mama, mo sọ̀rọ̀ mama, bàbá sọ̀rọ̀ mi, èmi sọ̀rọ̀ mama, everybody. In fact, my sister, ayé lọ́bọ̀dá, ayé everybody ti sọ̀rọ̀ anybody, so those things are normal thing. Everybody lọ rojọ́ family ara wọn. They are all of these people saying bullshit online. Family wọn, they are going through worse things. Àwọn alágbèsè wa sọ̀rọ̀ àìsàn àbọ̀rọ̀ tó fi ṣe content. One year ti lọ, tó bá ti di 2, 3, 4 years, 65 years, àwọn ọmọ stop. So, not about normal thing to me. I really don't give a fuck about any voice post planning or anything.
I really don't brain fuck. Ew. Wunmi yìí, ó mà dáa, e good make person dey street o. I really don brain fuck. Ah, hey, na wa o. Ah, I really don brain fuck. Ah, Wunmi. Ah, okay.
Wọ́n ṣe bọ́ síta.
Mama said what she
Tó bá mọ̀ pé voice note ò weak ẹ̀, wọ́n ṣe bọ́ síta. Gbà tó mọ̀ pé voice note ò weak ẹ̀, kí ló bọ́ síta fún?
Yes, she keep talking. Ọba ti tó ti stop ọ̀ṣẹ̀ tó stop. So bí àwọn màmá náà fẹ́ continue. Tí bàbá náà máa sọ bí àwọn year, tó bá ti play voice note, wọ́n tó bá ti lójọ́ bí 1 year, wọ́n máa dà tó stop. Ẹlòmíì máa lè tún continue, normal thing ni. Àwọn blogger máa jẹun. So please, my mom is my mommy. Like,
Àwọn bloggers go chop. Let them continue. Shebi when Baba started his own, he was talking o throughout. This time is for Iya Mohbad. Let him continue. Let her continue to talk. At least if she should talk for, let's say, 1 or 2 years, she go tire now. Shebi Baba don tire. Shebi Baba has been talking since. Shebi Baba has let them talk. Let them create content. Ah, hey. Olúwa o.
I want to appreciate everybody. I understand that you know me, daddy, everybody. It's not easy. I want enjoy, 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 enjoy. All of these things, me, I don't listen to them. But you have this thing, me, okay, talk. But you know,
Let them talk. My mommies, my daddies. She's talking, she's referring to Temi. My mommies, my daddies. Let them talk. Let those people talk. Ah. You said they're talking. Me, I'm not listening. I'm not listening. I'm not on social media. I don't listen to them. I'm not on social media. Ah, hey. Now you are just, don't worry yourself. Don't watch them. Me, I'm not on social media. I don't listen to them. They are hungry. They are hungry. Let them continue. When they continue for like 2, 3 years, they tired. Everybody go enter house. Leave them alone. They are hungry.
So I understand. I want, like I said, to be a money one. Mo understand, but just to assure you, my mommy is there for me. Her prayers, her prayers. Don't go to my own thing. So my mommy usually calls me every day, pray for me, fast and do whatsoever. Pray can be emotion. See everybody online. She understands. Thank you very much. Thank you, Goma.
Ẹ ṣé ọmọ mi, ọ̀rọ̀ máa ń pè é padà ṣùgbọ́n.
Ẹ gbogbo yín ti ya wèrè. Gbogbo yín ti ya wèrè. You see?
Ó ti Ó bẹ́ jáde bí òkété.
Do you know why she said, "My mommy always pray for me. My mommy always call me. She
Òun lẹ ti gbọ́ yẹn, ẹ sọ̀rọ̀.
She prays for me because Ìyá Mohbad talk say, this girl no sabi."
Ẹ̀yin panelists.
Wùnmí onígbáná.
Ṣé náà ló ń sọ̀rọ̀ lọ tẹ́lẹ̀?
Wùnmí onígbáná, ara ṣe wá tẹ ò ṣe bẹ́ bọ́ta. Ṣe bó kò dùn ẹ́, ara ṣe wá tẹ ẹ́ báyìí náà.
Tó bá jẹ́ pé òun mọ̀ pé òun ò give a fuck, kò ní jáde rárá.
Bọ̀dá láti ó ti dà sí rough ṣẹ́yìn rí kó tákù mi nínú gbogbo ọ̀rọ̀ tó sọ, wọn ò bí kú rí, ó ti dà sí rough. Mò ń bọ̀ fún ẹ̀wọ̀n mi.
Ó ti dà sírọ̀fù ni ara ń ta ni ó ta lára kò mọ̀ pé
Mò ń bọ̀ tí ì bá jáde léni máa jáde lọ́la, ẹ̀mí à gbọ̀n. Ó ti dà ó ti dà sí rough.
Ah, Kàrímọ́, o gbọ́dọ̀ jáde fún O gbọ́dọ̀ jáde fún, o gbọ́dọ̀ jáde fún. Ẹ̀rù bà á, ẹ̀rù bà á, ó bẹ́ jáde, ẹ̀rù bà á ni. Ṣe bo ní kò dùn ẹ́? Tó bá jẹ́ pé kò dùn ẹ́ ni, kò yẹ kó jáde kó wá reply voice note yẹn náà.
Ó yẹ kẹ́ mọ̀ pé bó ṣe máa ń ṣe nìyẹn, tí nǹkan bá dùn, bó ṣe máa ń jábọ́ sí.
O ò tí mọ̀ ètò wà ńlẹ̀. Ó lóun ò fẹ́ èyí tó kù ńlẹ̀. Wùnmí, tán bá play tó kù fún ẹ, ó máa lọ gbóògùn jẹ ni, ó máa parẹ́ dànù ni.
Ẹ rí i pé kò sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ọjà tí mo sọ yẹn. Ẹ rí i pé kò mention ọ̀rọ̀ ọjà onígbó ọmọ.
Onígbó onígbaná, ẹ̀rí voice ẹ̀ ni mi gbọ́ gbogbo nǹkan tó ń sọ. Ọpẹ́lọpẹ́ pé Sister Comfy interpret, mi gbọ́, mi gbọ́.
Èmi gan gbọ́ o. Èmi gan gbọ́.
Mi kò gbọ́ nǹkan tó ń sọ.
Mi gbọ́ nǹkan rárá rárá. Ẹ ti mọ ohun àwọn ọmọ onígbaná tó ń jẹ gbaná gidi ni.
Oh, she mentioned me. She mentioned me. Kí ló sọ nípa tèmi? She mentioned me. Kí ló sọ?
Mo ti ń béèrè fún voice note yẹn.
Wùnmí, wàá fẹ́ la yálà ìyá ẹ̀. Àwọn wo lè bí ń pa online? Ìwọ tó jẹ́ pé ò níṣẹ́ lọ́wọ́, aṣẹ́wó ló ń ṣe, àṣànà ló ń ṣe, wọ́n ń dó ẹ káàkiri ni, wọ́n ń dó ẹ, wọ́n ń gbé ẹ̀jù sílẹ̀ ní títí tó fi lọ gbé ọmọ
Àwọn tí mi náà ló
Mọ́mí Yétúndé, ẹ rí pé ohun ẹ̀ yẹn ń gbọ̀n. Ẹ rí pé ohun ẹ̀ ń gbọ̀n bó ṣe ń sọ̀rọ̀.
Ohun ẹ̀ ń Ohun ẹ̀ ń ṣèkì bó ṣe ń sọ̀rọ̀, ohun ẹ̀ ń ṣèkì, ohun ẹ̀ ń gbọ̀n
Ohun ẹ̀ ń gbọ̀n.
Yẹ tí nǹkan bá ti mú lára, tó bá ti jáde, bóun ẹ̀ ti máa máa gbọ̀n nìyẹn.
ni.
I don't think she mentioned me. I think it was Sister Comfy that included my name. Nígbà tó ń analyse, but bóyá máa tún gbọ́ lọ́dọ̀ bọ̀dá láti.
Wùnmí, ayé ẹ ti bàjẹ́. Wùnmí, ayé ẹ ti bàjẹ́ o. Ayé ẹ ti
Ọmọ.
Ayé ẹ ti bàjẹ́ already, Wùnmí.
Ẹ́.
Ayé ẹ ti bàjẹ́ tó mọ̀. Ìwọ tó jẹ́ pé òun lọ, ó máa kú tẹ̀lé ìlérí Olúwa ibi tó rán wọn lọ sí. Ìwọ náà máa tẹ̀lé Cynthia Ọmọ́wùnmí Adébánjọ. Gbogbo èyí tó ń ṣe ìyàwó
Bọ̀dá Láti, Bọ̀dá Láti, ẹ̀yin ò gbọ́ bí tó sọ̀rọ̀ last, tó sọ pé ṣebí bàbá ti ṣe fún one year, màmá náà máa ṣe for 3 years. That is pé lady ń jẹ́ kó yé wa pé justice yóò ní work. Ní ọmọ 22 years, ọmọ twenty two years ẹ̀ ń dààmú gbogbo àgbáyé.
Ó máa work pa. Ìwọ fẹ́ pààyàn, ìwọ fẹ́ máa dùn, ó fẹ́ máa rìn free lówó. Ó fẹ́ máa rìn free, ìwọ tó pààyàn.
Ah, ẹ̀yin náà ẹ wò náà, ẹ gbé yẹ̀wò náà, ọmọ 22 years dẹ̀ ń tọ́nu gbogbo brain àgbáláyé.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ẹ jọ ń flag wa, ẹ bá wa bá wa tap, ẹ jọ nítorí Ọlọ́run.
Ibi ibì kan ṣoṣo Ibì kan ṣoṣo lèmi fẹ́ dáhùn.
5 years ó là dákẹ́.
Ibì kan ṣoṣo lèmi fẹ́ dáhùn nínú voice note tí mo gbọ́ sí yẹn. Ibì kan ṣoṣo ni mo fẹ́ dáhùn.
Onílé ẹ ti dé, onílé ẹ ti dé.
Mo ti dé láti bọ̀. Ibì kan ṣoṣo ni mo fẹ́ dáhùn sí.
Wọ́n flag mi, wọ́n máa ń dá yín lóhùn jà wá.
Ibì kan ṣoṣo ni mo fẹ́ dáhùn sí. Wunmi, ó ní gbogbo àwa tá wà lórí social media, we are hungry. Báwo ló ṣe mọ̀? You are very very correct. We are hungry for justice. We are highly hungry for justice.
Hold on o.
Ṣó ti gbọ́? Ìwọ kọ́ ló ń fìdí wa ní oúnjẹ láti ìgbà tá a ti ń bọ̀ dì sí i. So if you are saying we are hungry, we are highly, highly hungry for justice, and definitely we will be fed up.
Hold on, hold on, hold on, hold on.
A máa jẹ, a máa yó nígbà tí justice yẹn bá dé. Ṣé o ti gbọ́? Ebi ń pa wá gan o, ṣùgbọ́n ebi justice ló ń pa wá. O ti gbọ́? Àwọn ò sí nínú wípé ebi wípé ká pa èèyàn ká tó lè survive nílé ayé ló ń pa àwa. Rárá, a sí nínú ẹ̀. Ebi wípé ká tú àṣírí ẹ̀yin ẹni ibi tẹ́ ń pa ọkọ̀ jayé, tẹ́ ń pa kẹ́ nítorí pé ẹ fẹ́ tẹ́ ń gbé gbá tẹ́ ń gbá lọ́wọ́ ìṣoríṣiríṣi nǹkan tó ń pẹ̀ ló.
All right. Ó yá, sọ̀rọ̀.
Thank you. Ẹ Post.
Hold on, onílé. Ẹ bá a pa tá wọ́n flag show yìí gan.
Wunmi, gbogbo family Ayáwèrè ń já o.
Hold on o. Wọ́n flag show yìí.
Olòṣì, ó ṣe bẹ́ẹ̀ bọ́tà Wùnmí, ó lé a máa fà á fún 3 years. Wọ́n gan lẹ́yìn ọdún yìí tí a bá rí justice, ikú ń lẹ́yìn ẹ̀, ẹ̀mí ẹ̀ ló máa fi di ṣèbẹ́ni tó bá wà láyé ni. Ẹ̀mí ẹ̀ ó
Wàláì tàláì tí Wùmí tó bá jẹ́ pé gbogbo àjẹ́ òru kan, àjẹ́ ọ̀sán, kó jẹ́ pé àwọn
Ta leléyìí?
Burúkú gbogbo nǹkan tó ń jọ ẹ́ lójú, àwọn tó ń jà fún justice for Mohbad, èèyàn àwọn èèyàn máa kọ́tẹ̀ kó èèyàn márùn lásán kọ́ kó asset wọn lẹ̀. Ogún tún wà táwọn ẹbí ẹ fẹ́ kú léyìí, wọ́n ní jù bẹ́ẹ̀ lọ. Òwò ló fọ́ ọmọ àwọn tó ń bá pò àwọn òòṣà àtàbẹ̀fẹ́ olóòórùn ló pè wá. Ayé ẹ ti bàjẹ́, àwọn tó máa balẹ̀ ayé ẹ jẹ́ po ibi tó bàjẹ́, wọ́n dẹ̀ sì ń bàjẹ́ lọ. Òun ló wà lẹ́nu ẹ̀ yìí. Wù mí wàá gbà aṣọ ló ya wèrè ni. Bó jẹ́ Tinubu ló wà lẹ́yìn ẹ̀, tó bá yá yẹra gbà bẹ́ẹ̀, ibi tá a máa bẹ́ẹ̀ pò ó dé ó ìmọ̀ kankan a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ṣòro bóyá ó máa rẹ̀ wá ni kò lè ra wá àbá àtúntọ́ síra wa lójú. Jẹ́ kí n sọ̀kan fún ẹ yóò Mohbad jẹ́ ẹ le gan, kò sí bá ṣe lè bára wa jà tó, a lè túká, ìmọ̀ padà wá, ó máa direct wa padà sí. Ẹ má gbàgbé o, Ọya Ẹ mórí lọ, ẹ lọ máa jà fún mi. Ibi tí Mohbad ṣe mọ́ tí rọ Mohbad títí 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 ṣó jẹ́ fún ẹ? Wọ àtàwọn family ẹ ti rọ spirit Mohbad títí títí, ṣó jẹ́ fún ẹ? Àkàndá ènìyàn ni Mohbad. Wúnmi, ó ṣetán ló bọ́ lọ́wọ́ ẹ. Wọ́gàn ò ní gbé ayé, ó ti sọ fún ẹ. Tẹbí tará ẹ, èyí tó bá mọ̀ tí ò sọ nínú ẹ̀jẹ̀ tó wà lọ́wọ́ ẹ, ó máa jẹ́ nù yẹ. Ọlọ́run, generational causes ló fà sílẹ̀. Wọ́gàn ò ní gbé ayé. Owó wo ló fẹ́ ná? Gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Tíjọba bá láwọn test lójú, jogging justice ló máa end ẹ. Tó bá ṣọ̀ fún ẹ, wọ́n má kó ọlọ́pàá tẹ̀lé larìn kó rìn lórí títì. Ò ní dá fún ẹ, ò ní jèrè. Àwọn tó máa ra ẹ pa ló ń bú pé elébi olóṣì. Bọ̀dá láti tó jókòó yìí, asset tí àwọn nìkan ní, tó bá ṣírò ilé tó rà sí Dublin, á ra gbogbo nǹkan tó gbójúlé. Olórí burúkú, kò ní dáa fún ẹ. Gbogbo èèyàn ló rò bóyá elébi bíi ti family àti wo ẹni. Tó bá jẹ́ lèrè ló ti wá ní, ó yẹ kó gbé ọmọ yẹn kó wọ́kẹ̀wé kó máa wá ẹ kiri. Olòṣì, olórí burúkú. Ìgbà tọkọ àti mi, ìgbà tọkọ àti tèmi kú, ó kó àwọn ọmọ ẹ̀ ní àwọn family ló parapà bá wa káàkiri. Olòṣì, pẹ̀lú bọ́kọ̀ ẹ̀ ṣe lówó tó àbáwọn dùn kankan. Tó bá jẹ́ léere ló ti wá ni, kò jẹ́ kí àwọn ẹbí ẹ jẹ́ kó máa ṣe yánmayànmá tó ń ṣe yẹn. "I have a good mother" yóò fò tó máa rán ẹ lọ sọ́run lọ́sàn gangan. Òun ló ti wà lẹ́gbẹ̀ẹ́ yẹn. Olòṣì yẹ́ ẹ dẹ̀ máa sin ẹni ikú ló máa fi ṣe ṣèfàjẹgbẹ̀yìn. Ẹ ṣé, bọ̀dà láti olórí burúkú.
Bọ̀dá tí wọ́n bọ̀dá tí wọ́n ní Wùmí respond, ẹ play ẹ̀ kí n gbọ́.
Ara ń ta ni.
Ó jẹ́ sí lọ́jọ́ yẹn, ó rí bó ṣe rí ní inquest ni. You weren't looking good. Look at the jeans you were putting on. Olòṣì.
Aṣọ Mohbad ló wọ̀.
Nàìjíríà gan better ẹ. Olòṣì, olórí burúkú. Wá wo last wọn àtàwọn wọn àti last born ìyá mi lẹ́gbẹ́. Tó bá dúró wọn bí ẹ dá. Wo lòṣì ọmọ ìrankíran yìí.
All right.
Láti sinẹ́ jíǹsì Mohbad ló wọ̀, ẹ̀ rí ni ṣòkòtò Mohbad ló wọ̀.
Òun dà?
Ó ní Wùnmí wọ̀ ń jọ tó lọ sí inquest ní ṣòkòtò Mohbad ni. Kẹrí para ń ta ni, ara ń ta. Ìyá Mohbad ti sọ pé àwọn tí ń bàbá lówó lọ́wọ́, ìyẹn ló ń ta lára. Ọmọ kan abùjẹbùdànù làwọn tíìmù bàbá, nǹkan tó ń ta ẹ́ lára nìyẹn. Ó fẹ́
Bọ̀dá láti ẹgbẹ́ play.
Àwọn tẹ́mì tó tẹ́ pé àjọ lásán wọn ò lè dájọ́.
Ẹgbẹ́ play respond Wùmí wò.
Bàbá ní wọ́n ṣe súsù, wọn ò lè dájọ́. Ọ̀nà ń dá $500 bí $200 lóṣù. Ó fẹ́ fi wá wa ni, olórí burúkú, abùjẹbùdà nínú níwà. Àwọn tó ń níṣẹ́ lọ́wọ́ wò ní tẹ́pálá bọ̀dọ̀ ni wọ́n ṣọ́ ń ṣiṣẹ́ ni. Owó bàbá náà ń gbà ní Canada náà, ṣáwa ń gbowó bàbá bíbá yìí.
Ẹ jẹ́ kí wọ́n play voice note tí wọ́n ní Wùmí ti respond now.
Èmi kọ́ mò ń play ẹ̀.
Ta ló ń play ẹ̀?
Ẹ bọ́dá láti.
Tó ti wọlé wa.
Majesty solution. Everybody this morning, and so I just to talk about my mommy parts and like my mommy doesn't necessarily have to be on the media, but like I show everybody that my mommy has really
Kí ló ń wí? Àgbọ̀ nǹkan tó ń yìí yóò jọ ẹgbẹ́ ẹ̀kún wà bí wàá bá wa translate. Àwọn ò gbọ́ nǹkan tó ń wí.
Igbó la bí ni, igbó la bí, ẹ̀ lè gbọ́ voice ẹ̀.
Àbúrò ẹ̀gbọ́n ẹ̀ máa bá wa translate. Kàrímọ́.
Cocaine labí ni, cocaine labí òun ni Wùnmí, cocaine labí kò ń ṣe gbó cocaine ló
Ẹ reject bọ́dá láti. Èmi ò mú gbó. Bọ́dá láti, èmi ò mọ gbó mu.
Kí ló wí? Kí ló wí, Kàrímọ́?
Èmi ò mu gbó, èmi ò mu gbó. Báwo máa ṣe wá gbọ́ nǹkan tó ń wí báyìí?
Ló pé bóyá o tiẹ̀ tó mọ̀ pé wọ́n ti máa ń gbọ́rọ̀ ẹ̀, ó yí ẹ wàá lè bá bìkọ́
Ó lẹ bí yín ni pé báyẹn máa gbọ́ voice ẹ̀, máa gbọ́ nǹkan tó ń sọ.
Ó yá, ó yá, ẹja bẹ̀rẹ̀. Ó yá, mute, ẹja bẹ̀rẹ̀. Kàrímọ́ máa bá wa listen o, torí èmi ò gbọ́ o, láì ṣe pé èèyàn ń sọ yíbò.
Tá a bá pe Davido, kò lè gbọ́. Bí Davido ṣe máa ń sọ̀rọ̀ lòun náà ṣe ń sọ̀rọ̀.
Everybody this morning and So I just to talk about my mommy parts and like my mommy doesn't necessarily have to be on the media, but like I show everybody that my mommy has really been there for me physically and emotionally.
Everybody.
So you know how messy this case is, and I feel like she coming online will not change anything. So I just want to share with you. I understand where everybody know. Like our abiyamọ ló ń ta everybody kò lè easy.
Bọ̀dá láti ẹ play Sister Comfy, ó dà pé àwọn translate ẹ̀.
Ẹ
Ó dà pé Sister Comfy ń translate ẹ̀, àwọn ń gbọ́, wọ́n ń sọ jáde. Bí a kẹ́ play wọn.
Mò ń bọ̀, wọ́n ń send kan.